That over 60 people and many more were killed and bombed on the train between Kaduna and Abuja just last night. That is a very serious incident about the security of lives in this country. And it calls for a very serious, sober reflection. To me, to be here, celebrating, dancing, and I will urge the two clergies who are here present to continue to pray, and every one of you to go home and pray. This event should not be holding. I consulted with the people you see around me here, and they've agreed with me. And being a very highly committed Democrat, I have subscribed myself to their suggestion that they agree that this event be cancelled. We pray for the souls of those who have departed prematurely. We pray. We ask our Imam and the clergy to please pray for Almighty God to help us to win the war of evil, set Nigeria on the right path, bless us, and provide his guidance on all of us in our various ways. First, before we call on the clergy to give us prayer and they can disperse, let us, for national tragedy and concern, observe goodness and health to those people in the hospitals. May God Almighty bring peace and stability to our country and give peace and accept the souls of those who departed and give succor and healness to those who are in the hospital. We pray. Thank you very much.
الفردوس. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته.
Ní gbogbo ọ̀nà, ní gbogbo ìṣe ni ká máa fi dúpẹ́ fún bàbá yìí, ká dẹ̀ máa fi àdúrà ní ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún wọn. Nítorí pé ọpọlọ wà, ó dẹ̀ jẹ́ èèyàn lẹ́ran ara tí ó mọ nǹkan tí ọmọlàkejì ẹ̀ tó ń rí.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kò ń ṣe nǹkan tí a lè mójú kúrò. Tá a bá mójú kúrò, á dàbí a fẹ́ràn àwọn èèyàn wa, àwọn tá a fẹ́ kán dìbò fún wa. Nígbà tí bàbá gbé sílẹ̀ pé àníṣe mi ò ní ṣe, èèyàn lèmi, bàbá ni mí, òbí ni mí, ọkọ ni mí. Ìgbésẹ̀ tí wọ́n gbé lénìí, ó yẹ kó jẹ́ nǹkan ẹyọ kan tí gbogbo wa máa mú lọ sílé fún gbogbo nǹkan tá a bá máa ṣe. Wípé ẹlẹ́ran ara ni wá. Ẹni tí ó ń gbé tó ń rí nǹkan báyìí, tẹ́lòmíì náà tún ń rí, kó fi ẹran ara ẹ̀, kó fi wọn tẹlòmíì, kó wá rí bó ṣe rí. So ìgbésẹ̀ tó gbélé ni ó dùn mọ́ wa nínú. Àsìkò wà tí ó jẹ́ pé àsìkò ayọ̀, àsìkò náà tún wà tó jẹ́ pé àsìkò téèyàn máa sun ẹkún, àsìkò àníríbànújẹ́. So àsìkò méjèèjì nígbà míì a máa pàdé ara wọn, àsìkò yẹn á pàdé ara wọn lénìí. So ní olúkálùkù ló máa wá wò pé báwo ló ṣe yẹ kí n gbé ìgbésẹ̀ yìí. So ìgbésẹ̀ táwọn gbé ó jẹ́ nǹkan tí èmi o àti gbogbo àwọn tèmi náà tẹ̀lé tán tẹ̀lé mi wá tá a mú lọ lé pé a gbọ́dọ̀ máa ro àròjinlẹ̀ ká dẹ̀ fi ara wa wé tẹlòmíì. Wípé tí ó bá ń jó, tí iná bá ń jó ọmọlàkejì mi, ó ń jó mi o. Iná tó jó àwọn tí ó ń jó yìí, ó jó bàbá yìí náà. So nínú ẹ̀ ló ti yọ jáde pé ní èní ìṣíṣe yìí ó wù mí. Mo dẹ̀ dúpẹ́ pé gbogbo àwọn èèyàn tán wá káàkiri orílẹ̀-èdè wọ́n wá fún mi. Àmọ́ nǹkan ẹyọ kan wà tí a gbọ́dọ̀ rántí, ẹlẹ́ran ara ni wá.
ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إياك نعبد وإياك نستعين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Our God and our Father,
Ladies and gentlemen, please let's keep still as we take the prayers. Thank you very much.
our God and our Father, we thank you for our nation, Nigeria. And Lord, we pray for the souls of the departed in the bombing of the train in Kaduna to Abuja yesterday. We pray, O Lord, that their soul will rest in peace. Light perpetual will continue to shine upon them. For those who are in hospital at this time, the balm from Gilead will release unto their marrows, unto their body, unto their spirit, unto their souls, in the name of Jesus. For the families of the bereaved, Father, you will comfort them. Father, you uphold Mr. President. You be with us in our nation. We pray for the security agencies that you will stand by them. You will strengthen them, O Lord, and we have a secure nation. And for this honor that your son has given to the souls of the departed, Father, continue to honor him. Continue to be with us in Lagos State. Continue to be with us our state in Nigeria. We declare total peace in Nigeria. We declare total peace in Nigeria. We declare total peace in Nigeria. Thank you because we do far more exceedingly even than what we can imagine. We cover our nation with the blood of Jesus. We cover our nation with the blood of Jesus. Father, you will take control. Everyone that wants to destroy Nigeria, we raise your standard against them. Father, we pray you will disgrace them. You will expose them. They will never succeed again. Thank you, Holy Spirit. Blessed be your name, and great Redeemer. As we are living here, none of us will leave your presence. Unto God, gracious mercy, protection, love and care. I commit Asiwaju. I commit the wife. I commit every one of you. The Lord bless you and keep you. The Lord make his face to shine upon you and be gracious unto you. May he lift up the light of his countenance upon you and give you his peace, both now and forevermore.
Your Excellencies, distinguished ladies and gentlemen, we said when we started that this is a man that gives of himself to others. This is a man that shows that at all times the greater good is always better. It's always better than individual good.
He has told us that his birthday should be spent in sober reflection and in prayer for our dear nation, Nigeria.
Yes, indeed. A few hours ago, the president said that indeed this man considers the unity of Nigeria and the great of the people even above himself. And this, Asiwaju Bola Ahmed Tinubu has just demonstrated.
That is greatness personified. That is greatness in display. That is greatness in action. A man that decides that others are far above him. Mr. Governor of the Center of Excellence, thank you for your good counsel. May God continue to bless you and may God answer all your dreams. Let's see birthday boy load him and see you. So please, without delay, go home and please pray. Pray for our nation. Pray for peace in our land. Pray for progress for the whole family.
Sọ̀rọ̀ lórí, I would like for him to speak lórí.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣé báwa náà kọ́ Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀, Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.